Nígbà wáṣẹ̀ yẹn, ikú àwọn ará ìránṣẹ́ Olódùmarè náà ni, but ní àsìkò ìgbà yẹn, ikú máa ń pààyàn physically ńgbà yẹn ni. But n tó wá máa ṣe ni pé ó máa á lọ darapọ̀ mọ́ àwọn ọmọ òrìṣà, ayé òrìṣà ní ọjà kan tí wọ́n ta ń pè ní ọjà Èpè. Ọjà Èpè, á darapọ̀ mọ́ wọn ńbẹ̀. Tó bá darapọ̀ mọ́ wọn, á bọ́ sí wọn lẹ́ẹ̀rín. Ó lè pẹ́ ẹyọ kan, ó lè pẹ́ méjì, àwọn tó kù wọ́n á fọ́n gbìrìrì. Mo fẹ́ kí gbogbo wa kó mọ̀ léni pé ibi tá a bá ti ń nájà, ojú àwọn èèyàn ń sí kúrò ńbẹ̀. Mo fẹ́ fi Oṣòdì market sí example. Bí tírélà bá wọ ọbẹ̀ lẹ́yìn tó pa 600 èèyàn, tó bá di ọ̀la, wọ́n máa nájà Òṣòdì. Spirit ọjà nìyẹn. So bí kú ṣe ń pa àwọn ará bíi ní ọjà Èpè ńgbà yẹn, wọ́n yé nájà Èpè, wọ́n ń lọ. Nígbà tó dá tó wá.